Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Jọ lẹ̀pọ̀ àní kó ku èèyàn 100 kó ń wò mí, kí èèyàn 50 máa wò mí, mi ní fi ń lọ́rùn lẹ̀. Ah, ṣé ẹ̀yà wèrè ni?
Àní mo ń sọ fún wọn sẹ́ẹ̀ pé ẹ̀yin lẹ pè wọ́n wá sínú justice sẹ́ẹ̀. Alẹ́ yìí lẹ pè wọ́n wá sí justice.
Kí lẹ̀ ń sọ iṣẹ́ mọ́ ẹ̀yìn ni?
Gbogbo wọn pátápátá, ẹ̀yin lẹ pè wọ́n wá sínú ẹ̀. Àyẹ̀ wá ní pé ọ̀gá ọ̀gá yín, bàbá bàbá lákú bàbá yín tó pè yín wá sínú justice kó fi ń lẹ̀. Orí gbogbo yín ti dàrú.
Débi filẹ̀ èyí ṣé tó tẹ̀
Bàbá lákú bàbá lákú bàbá yín tó pè yín wá sínú justice yìí.
Padà wọn lóhùn.
Orí yín ti gbálẹ̀.
Tó ṣó kí n lè filẹ̀ lẹ́ ń ṣe láti jọjọ yìí. Ah, ẹni wá wò ṣẹ́jú akàn yóò pẹ́ létí omi àti dúró momi kànga ìyọnu ni, àti bẹ̀rẹ̀ momi kànga ìyọnu ni. Ẹni bá wò ṣẹ́jú akàn, ẹ ti ya wèrè. Mi lẹ́ ń ṣe ṣó ṣó abájọ mo ṣàwò pé ẹ̀kan ṣe ṣó ojoojúmọ́. Ẹ join ní panelist káàkiri lórí ọ̀rọ̀ mi, ẹ ń join ní panelist káàkiri. Mo dẹ̀ dúró gidigba, mo tátọ́ sí í lọ́rùn lórí kíni níjọ́ tẹ́ ti bẹ̀rẹ̀ sí drag lórí pan support Yomi. A dẹ̀ lè ṣe ká má support ẹni tó bá ti wá tó lóun fẹ́ ṣe justice, tó lóun fẹ́ ṣe justice, á máa support ẹ̀ dáadáa dáadáa tó guarantee. Kofi, ó yá.
Yeah, Latisne, good morning.
Kí ló ṣe wá? What happened to your voice?
Good afternoon, good evening. Ah, ṣó better báyìí?
Kofi lá píopío ni Kofi lẹ o.
That voice sound like bedroom voice.
Ẹ bóyá ti Damlog náà mo dẹ̀ láǹgbà yẹn.
Àníbo ẹ̀ẹ́dẹ̀rẹ́ lè la kò sí nítòsí.
Ẹ̀hẹ́n, kò sí nítòsí. Ọlọ́run ó ṣe o, gbọ́pẹ́ wa gbàyìn wa, àwọn tí ó gbọ́n Ọlọ́run.
Because ẹ ẹ ẹni tó bá mọ̀ pé mò ń la ẹni tó bá mọ̀ pé
Lórí òbò Damlog. Lórí òbò Damlog, Olúwa gbọ́pẹ́ wa.
Ẹni tó bá mọ̀ pé mò ń la píopío, bóyá ti tiẹ̀ gangan ni mo wá ń lá ni mi ò tí mọ̀. Good morning, good afternoon, good evening.
Available. Stay off now, Kofi. Stay off. I said it's not available.
Okay, sir. Ẹ jọ̀ọ́, I'm not available too.
Ẹ̀hẹ́n, ó bá tán.
I will start from tí Latisne play. The one now, let's start from the parents. They stood and they were together in one accord, one voice. The elder brother and the sister. I remember the day the hearing starts in the court. Sister Timothy, a copper, yeah, she was serving that time, was the first person to actually opened the floor. And whatever and everything she did that day was actually the pathway to justice for Timothy. The same thing pẹ̀lú Gbadé. They offered Gbadé a lot of money, but ó insisted pé no, justice must prevail. So at the end of the day, it was vindicated. The parents were not left out. All right. They surrendered everything to those that were with them to help them in getting justice. They don't want any crown to be for them, but for the glory to be for God and for their son or their sibling to actually get the required justice. And that was how the battle was fought and won. Now, let's now come to your own. Ẹ̀yin sọ wípé kò ní kúyàn kó má kú ẹnìkan. So ẹ̀yin equate Rasaki Muyiwa tó clock out on this platform, tó fẹ́ lọ clock in rather on this platform sometimes in December 2024 and didn't come back láti wá clock out. Ó clock out ní bóyá March 2025. You can imagine. Ṣé ẹbí nìyẹn? Ìyẹn jọ ẹbí lójú yín sà? Hmm? Now, nípa ọ̀rọ̀ CCTV footage, it's also on this same Latisne platform. Sometimes last year, I can't be if it's either December or November. Mr. Yomi Fabiyi was on this platform that day. Tí Múyìwá ní kí wọ́n fún un ní address láti lọ retrieve CCTV. What he told us here was that a lawyer will be sent down there.
Eventually, a máa gbọ́ wípé hired assassin àti hackers onímú ìwà máa ràn lọ. Ṣé ẹbí nìyẹn? Ìyẹn lè fi ń wé Gbadé ti Timothy. Bùrájòsì, ó jìnnà síra wọn náà. Ẹ̀yin náà rò náà. Ah, ẹ ṣe máa forun wékú, kò jọ rárá àti rárá. Now, ẹ wá tún máa tún sọ ẹ ní àwọn ẹbí wọn ti pa ẹnu pọ̀ wípé Rasaki ni ó gbúdọ̀ wà níbẹ̀.
Ah, ṣí GoFundMe fún Timothy Adégòkè o, no GoFundMe o.
Bó ṣe ń bọ̀, ṣebí tí ní Timothy gan a sì dáwó ń gbà yẹn fún lọ́ọ̀yà, but glory be to God, Sam Falana offered to do the case pro bono and that the money should be given to Timothy's family. All right, so now back to where we are right now. Ṣé ẹbí ni Rasaki ń tẹ̀? Ọ̀rọ̀ CCTV ó dàbàrú ẹ̀, ṣẹ́bí nìyẹn? Now, kí n tó tún kọjá síbòmíì, mo tún padà sọ̀rọ̀ ẹbí o. Ẹ̀yin tí ó jẹ́ pé ẹ̀yin ni commander in chief of Justice for Mohbad, tẹ́ ti jáde, tẹ́ ní Rasaki Muyiwa has been sacked. Kí lorúkọ the other woman tán appoint now?
Rich Grace.
Mi gbọ́.
Rich Grace.
Ẹ̀hẹ́n, pé ẹ ti appoint Rich Grace, ibo lẹ́yìn gbójú sí báyìí o? Nígbà táwọn alá ẹlẹ́bí ti ní báyìí làwọn ṣe fẹ́ ṣe ẹbí títa wọn, wípé Rasaki náà ṣe ló máa, òun náà ṣe ní commander in chief, pé ó ní ó máa continue as the lieutenant. Ẹ̀yin tẹ́ wá ti jáde, tẹ́ ti ní ẹ̀yin ti yọ Rasaki, ẹnìkan ti take over, ibo lẹ fojú sí o? Now, ẹ jẹ́ kí n tó continue pẹ̀lú family. Ní last week, I think Friday, family bá mi ṣe, our sisters came here and look at àwọn tó jẹ́ obìnrin, ẹ wo position tí wọ́n take. The lady was telling us here wípé when she was asked about the challenges to face, she said it wípé ẹ̀rù tí ẹ̀ ń bá wọn, náà fẹ́ pa òun, wípé it came to a time láti máa rìn jáde bí ẹlẹ́hàá káàkiri, but it came to a time wọ́n á wò wípé tóun bá tiẹ̀ kú gan sìn, pé òun ò kú gífà náà, òun lọ́mọ náà, pé ṣebí ẹ àbúrò òun tó kú yìí ò fọmọ sáyè, pé nẹ ó damn consequences. She started going up and down to get justice for her sister. Àwọn ẹbí nìyẹn, bàbá Mohbad, ah sorry, Bàrà Jòsí, àwọn ẹbí nìyẹn, àwọn ẹbí nìyẹn. Ah, ọmọ ìyá ni wọ́n. Ibo ni Blessing wà? Kí ló ṣàdúrà? You can imagine. Ṣá àwa lè compare ẹ̀gbọ́n Timothy àtàbúrò Timothy àti àwọn ẹ̀gbọ́n Bámiṣé méjèèjì tó jóbìnrin, ṣá wa lè fi wọ́n wé àwọn ọmọ titi yín? I mean, Blessing àti Àdúrà. Ah, ó jìnnà síra wọn. Ẹ dẹ̀ máa jáde, ẹ máa ní mo tọ́ àwọn ọmọ mi. Àwọn ààrẹ ààrí títọ́ ló wà lára àwọn ọmọ yìí, wọ́n wá jẹ́ ọmọ ìyá Haúsá. Ah, Bùrájòsí, iṣẹ́ pọ̀ fún yín láti ṣe o. Ọlọ́run, iṣẹ́ pọ̀ láti ṣe gan. Kò dẹ̀ tí ì late jù o, kò tí ì late jù. Ẹ sì tún lè tún pé àrònú àti ọ̀dọ̀fin. Ah, ẹ wo gbogbo everybody. Máa kan sọ̀rọ̀ lẹ́ẹ̀kan wípé ẹ tí temperature bá cold, wípé èèyàn máa warm mọ́tò fún bíi 15 minutes. Ah, temperature ẹ bá ọ̀rọ̀ tó bóyá, I think that man must be residing in UK. Bóyá tẹ bá ti kàn tí wọ́n minus, maybe minus bíi 5 degrees lẹ́ ń pè ní temperature. Àwọn kan máa wà tó yẹ pé temperature tó is as low as -35, -40 degrees centigrade. How can you warm a car for 15 minutes gan ní -45 degrees? Kò possible. You may be there warming your car for like 30 minutes. Ah, àwọn yẹn wọ́n ní inú problem, nínú snow, nínú gbá o, nínú àwo, they will still keep vigil to canvass for justice for your son.
Ìjọba pátá.
Ah, Brajosi, ẹ sì ẹ lè ṣe better jù báyìí lọ o.
All right.
So it is never too late.
Thank you.
Ẹlẹ́ẹ̀kì ń parọ́ láti sẹ́, just one more minute. Ẹni pé yìí ò kì í sọ irọ́ kankan. Njọ́ tẹ́ ẹ̀ mà ná mọ́ tán pé tí wọ́n pè yín, ẹ mà ní Holy Spirit ló máa sọ fún yín pé Mohbad máa ti kú. Later la find out pé Angel Blessing mà ní.
Àgbàlagbà òkè ń parọ́ náà o. Ah, bẹ̀ tí ń gbà yín níbi yẹn, ẹ go straight fún wa ń bì yẹn o. Ṣé ọdún padà má gbàgbó yòókù gbọ́ mọ́? Ẹ máa ti insist pé September 12 lọmọ máa kú. Even ní bírẹ̀kẹ̀tẹ̀ ńgbà tán já yín sí pé màmá ọmọ máa ní 11, ẹni kò mọ nǹkan tó ń sọ ni. Ẹ ṣẹ̀ wá jáde ní bóyá March of this year wípé September 11. Ah, ṣe eré lẹ́fì yẹn náà ṣe, eré lẹ́fì yẹn bá gbogbo ayé náà ṣe àbí? Bàrájòsí, ah ah, ẹ stop ẹ o, ẹ jẹ́ kí n dánu dúró for now. Thank you.
Yes, Shayo.
Láti kíní lèmi kàn fẹ́ sọ, sorry, Sansitu, I think he was I don't know, probably if he's still he was a prosecutor for EFCC. I just want to confirm that, but I don't know if he's still the prosecutor.
Yeah, he's a prosecutor for EFCC. He's prosecuting for them.
Yeah, so that I just that's just what I want to confirm so that he's not a Iyabo's lawyer. Thank you.
All right. Break the silence.
Ẹ káàsán, mú kí gbogbo ilé o.
Yeah, báwo ni?
Báwo pa olórí ẹbí?
Ọmọ mi ń kọ́ bẹ́ẹ̀.
Ah, àlàáfíà ló wà, mò ń baby sit, Ọlọ́run dẹ̀ ń fún mi ṣe.
Ó jẹ Indomie lánàá. Praise and omi já Indomie lánàá.
At least ewu apá kan.
Wàá béèrè lọ́wọ́ àwa, wo wá ṣe training.
Ah, ó kọjá bẹ́ẹ̀ o, but
Ó tiẹ̀ máa dúpẹ́ tí tọ́ mi ò ń ṣobìnrin.
Ẹ yẹn máa tún lè.
Ah,
Indomie olómi.
Ah, yẹn yàtọ̀, pákéjì yẹn yàtọ̀.
Ok, ibi tí mo fẹ́ ká sáré wo kínní. Alákọ̀ọ́kọ́ náà, I'm going to be talking about these things are very crucial. Tí Fọláṣadé tó jẹ́ àbúrò ìyá Mohbad tó lóun rí aṣọ ẹ̀jẹ̀ sọ pé òun wá, torí tí nọ́ọ̀sì bá rí aṣọ ẹ̀jẹ̀ tí àwọn yẹn rí, á ti mọ̀ dájúdájú wípé number one, I have a serious case here. Àti bẹ̀rẹ̀ ló máa ti gbé pé kí ló fà tẹ́ni bleed tó yìí. Á ti sọ̀rọ̀ hospital, kò ní sọ pé òun fẹ́ máa treat, òun fẹ́ ṣe gbá kan, òun náà dẹ̀ sọ pé òun rí aṣọ ẹ̀jẹ̀. Now, tó bá jẹ́ pé Monday ni Fọláṣadé rí aṣọ ẹ̀jẹ̀, tí bàbá Mohbad náà dẹ̀ rí sọ pé àwọn rí aṣọ ẹ̀jẹ̀, tí bàbá Mohbad dẹ̀ kọ́kọ́ sọ pé on the 12 làwọn débẹ̀ ní alẹ́, so tí driver dẹ̀ sọ pé Mohbad ti ń bleed láti aago 3 ìdájí, so that means pé aṣọ ẹ̀jẹ̀ yẹn wọ́n filẹ̀ ń bẹ̀ throughout gbogbo Monday, wọ́n filẹ̀ ń bẹ̀ ní gbogbo àárọ̀ Tuesday. Wọ́n wá rush Mohbad lọ sí hospital. The two hospitals said àwọn béèrè kí ló ṣe Mohbad. I have a report of Kuramed Hospital, ó wà lọ́wọ́ mi. Like I said, when the trial start fully, tó bá gbé àwọn tó pa Mohbad gangan, I will also supply that one. There was nowhere tí wọ́n ti sọ pé Mohbad was bleeding. Ẹ tí understand? So there is no way you will rush somebody to the hospital. Even the doctor tó wá sí, the Perez doctor, wọn ever sọ fún doctor yẹn pé Mohbad bleed, despite the fact pé ọlọ́pàá gan sọ pé Mohbad bled profusely. Àwọn tó rush ẹ lọ, wọn sọ pé Mohbad bleed, and that means citing the aṣọ ẹ̀jẹ̀ tó dẹ̀ jẹ́ pé Ṣadé rí. At what point ní ọjọ́ Tuesday, bàbá tó débẹ̀ ní alẹ́ pátápátá tí wọ́n ti tẹ́ òkú Mohbad síta sílẹ̀ lẹ̀, at what point did he found the aṣọ ẹ̀jẹ̀? Ẹ wá mú yẹn tì sẹ́gbẹ̀ẹ́ mi ní lọ dípò ní yẹn. That one will be resolved very shortly. Ẹlẹ́ẹ̀kejì bẹ̀, nígbà tí wọ́n transfer case láti Zone 2, tó kó Àdúrà àti Dàmọ́lá, tí wọ́n kó wọn lọ padà lọ sí Pàǹtí tó di jọ́ Ẹ́?
Yomi. Wọ́n ní ẹ sọ English díẹ̀.
Ṣé kí n repeat ibi tí mo ti àti bí kí n continue?
No, ẹ lè máa sọ lọ bẹ̀ tí wọ́n ní use English.
Okay, now the other thing is this: when Adura and Damola was transferred from Zone 2 back to Panti, the homicide department, tó ti ń ṣe case Mohbad lórí petition mi. Though the Baba came out to say, oh, when he went to Zone 2, police told him it has nothing to do with Mohbad's case, which is a total lie. The fact remains that it was based on my own petition because the fraud aspect of it has been attended to in Ogba Magistrate Court.
There is no way any police anywhere will repeat investigation and want to charge Damola again. So the Baba was not even careful of the lies he was shunning out to the public, because at the end of the day, that has been sorted. Damola is facing cases of fraud and everything. But the one that has to do with Mohbad was the angle Zone 2 was treating, because I said that Panti refused to what to do anything. Now, when they transferred the case and were in Panti, the lead investigator in the matter told us that the CCTV in Mohbad's house was working and they said it stopped working. My only grouse is this, and I told the police officer, and I said even to Adura, all of them, why was there no application in a separate, even at the Coroner Inquest Court or a separate court, to request that the CCTV should be forensically extracted so that we can know what it captured last and when it stopped working? Nobody made approval application for that, meaning that if they look into that CCTV, Rere Marun. But lo and behold, I can tell you all for free, justice for Mohbad is on its way. And I will not say more than that. And when it is that time, it's quite unfortunate that a lot of people will have to go, they will let me allow into hiding. But the truth will certainly be established. They are doing so many things. One of the, it's quite unfortunate, mo fẹ́ mẹ́nu bà tẹ́lẹ̀. While I was in Cotonou, mi fẹ́ fún ẹni ní audience pẹ̀lú that particular one. Don't let me say it now. Don't let me say that part now because mi fẹ́ fún ní relevance. Or let me put it this way.
You can go on, touch on other things. If you don't want to say it, touch on other things.
No, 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 yeah, because if I funny part of the pressure, let me put it this way, because they know we are already heading towards getting the stuff out. And part of the pressure, because they've tried to use police to bargain, to drag me, to say, stay away from this. It's quite unfortunate. Ó dùn mí fún lady náà gan. Mo ti bá mumsy mi, mo ti ṣe àdúrà fún mumsy mi pé lára nǹkan tí mo ṣe ní sùúrù fún lady was because she contributed ₦50,000. Èèyàn lè sọ pé owó yẹn kéré to my mother's burial, and because of the little àwọn tó ti ṣe tó da, èmi náà ti ṣe dáadáa sọ́dọ̀ ẹ̀, èmi ò ń sọ ètò ìbá ṣe fún yàn. Ṣé àwọn pé part of the things, part of the attempt tí gbogbo yóò mọ̀ tí mo tó gbé dìde, mi ò mọ̀ pé wọ́n tẹ̀ ti lọ sẹ́yìn. They went to look for probably one of the videos nígbà case Baba Ìjẹ̀ṣà. Ìyábọ̀ Òjó now went to ask a lawyer. Wọ́n lọ lẹ́yìn mi, wọ́n ò serve mi o, mi ò gba any letter, and they went to court behind me. Ṣó ti yé yín? And then the court was now saying that there is a case so that Ìyábọ̀ Òjó brought before them. I said, send me the kí ló sọ kó ṣẹlẹ̀. So I can tell you for free, in July, though case tó gbé wá máa jẹ gbá, máa jẹ gbèsè, ilé tó lóun fẹ́ tà yẹn máa padà tà. But they thought part of the pressure, for you people to know, part of the pressure they thought they can use to actually silence me so that I can back out from this justice for Mohbad. Mi kò fẹ́ sọ láti yọjọ́ yìí ni o, was to bring that case up. And it's quite funny. And kí ló wá kọ sínú ẹ̀? Ó pa mí lẹ́rìn gan. Fídíò tí mo ti ṣe long time ago tí mo ní, ìwọ Ìyábọ̀ Òjó, Princess Deto, kí ló dé tẹ́ padà bọ́ta sọ fún public reason tí ẹ ṣe fẹ́, tí ẹ ṣe lè sọ pé kí ló dé tí Lagos State Government tí ò charge Dàmọ́lá Adékọ́lá àti security ilé Princess, tí ó jẹ́ pé ní during investigation yẹn ni ọlọ́pàá fi mọ̀ pé ó ń bá ọmọ yẹn sùn. Ọlọ́pàá arrest Dàmọ́lá Adékọ́lá.
Dàmọ́lá Adékọ́lá ó lóun lòun bọ́mọ sùn, òun ló jábàálẹ̀ ọmọ yẹn, but Princess said ó lóun set trap fún Bàbá Ìjẹ̀ṣà ipò jábàálẹ̀ ọmọ yẹn ní 7 years ago. Nígbà tẹ wá ti wá ṣe ìwádìí, tọ́lọ́pàá ti ṣe test, tí ẹ̀yin Lagos State Government gọ́mọ̀, doctor report sọ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ jábàálẹ̀ ọmọ yẹn lẹ́yìn tó tún mú Bàbá Ìjẹ̀ṣà, the same Dàmọ́lá Adékọ́lá tó jẹ́ bí àbúrò that this Damola Adekola, why are you not asking the Lagos State government? Why is Damola Adekola not in court? Make it make sense. In the same case, same investigation, same victim. And he was arrested. Ó wá di pé they should charge them to court because Damola Adekola wrote in his statement that the girl tó fi set Baba Ijesha up, girlfriend òun ni, quote me anywhere. Even the judge, Justice Oluwatoyin Taiwo, asked twice. She stopped proceeding and said, "Where is Damola Adekola? DPP, please provide her." Ẹni tó yẹ kẹ́ gbé wá síwájú òun ni, this is the person that you should bring in. Why is this? Now, at the end of the day, mo ní, I want you people not to do selective activism. Wọ́n wá fi torí yẹn nígbà tí mo ti ń fa case Mohbad lọ, tí mo ti débi phone forensic. And they know the next step is I will be going to court to get an order through the police so that iCloud can release Mohbad CCTV. They were bringing all sort of threats, including an attempt to, but if they don't get my life, they will go, oh, mọ̀ pé báwọn ṣe ń yọ sónú bẹ̀ yẹn, àwọn èèyàn sọ fún mi, they will come for my son. I get what I'm saying? Mo wá yà mí lẹ́nu pé irú òun náà, time yẹn ló wá ní lẹ́yìn mi wọ́n serve mi. I didn't receive any service. My lawyer could not respond back, but she's ó ti ra ọjà, she don price market. Because I cannot even phantom that asking you to be honest with your quest for justice and not selective. Ipe nísìnyí, ìdí tí Princess sọ pé òun fi set Bàbá Ìjẹ̀ṣà up ní pé ó sọ pé ó bá ọmọ yẹn sùn nígbà tó wà lọ́mọ ọdún 7. Ọlọ́pàá wa lọ ṣe test ọmọ tẹ pé ní 14-year old, wọ́n wá ní healing broken hymen, pé ìbálẹ̀ ẹ̀ṣẹ̀ ń jiná, and evidence of perpetual penetration and presence of semen. That means pé wọ́n ṣẹ̀ṣẹ̀ yamutu ọmọ ni. You don't have the courage. Ẹ wá believe pé nítorí pé ẹ ti set the trap fún kó wá ṣe fíìmù pẹ̀lú ọmọ yẹn, ẹ ti coach minor. And I'm saying, níbo ló ti ń ṣerú ẹ̀? Why will you set up a minor? This girl said in court, wọ́n ní kí ló dé, ṣùgbọ́n sọ pé oní tó bá rí Bàbá Ìjẹ̀ṣà, ó máa ń gbọ̀n. Bàbá Ìjẹ̀ṣà ẹni Princess wá pè wá sínú ilé, ó jókòó tiẹ̀, wọ́n wá ní kó wá tilẹ̀kùn, kó palẹ̀kùn dé mọ́ wà àti Bàbá Ìjẹ̀ṣà. Kí ló dé tó lọ jókòó síbòmí àbí kò bínú lọ ṣe wọ́n fẹ́ rí Bàbá Ìjẹ̀ṣà? Ó ní, "I will not be in the camera." That means she was coached, and coaching a minor for sexual activity is punishable with life imprisonment. Recording ìtòmọ́ ní ìtò tún wá wọ́ síbẹ̀ ni pé Princess tún wá fi kámẹ́rà síbẹ̀ ńjọ́ yẹn. Ó lóun fẹ́ wo bọ́ ṣe ń jábàálẹ̀ ọmọ, bọ́ yẹn ń bọ́ ọmọ kékeré sùn, bọ́ ṣe ń tọwọ́ bọ̀ lójú ara. I said that is child pornography. It is abuse on the right of that girl. Ìhun tí wọ́n Princess tó fẹ́ ṣe nìyẹn, tó bá bímọ ẹ̀ ò ní ṣerú ẹ̀. Mo ní, why are you as an activist not condemning that? Nísìnyí, ilé ẹjọ́ appeal ti yọ pé Bàbá Ìjẹ̀ṣà ò tiẹ̀ bọ́mọ sùn rárá. Mo ní ẹ̀dẹ̀ dákẹ́ síbẹ̀. The only thing that is holding the man was because Princess set a trap just to destroy his life. Àṣé ńgbà tó wọ̀ pé kí làwọn lè ṣe, mi mọ̀ bóyá àwọn tẹ́ ń pè lọ́ọ̀yà tẹ́ ń sọ yẹn ló fún láìdíà o, pé let's pressure Yomi, and they brought that up. Unfortunately, mo ti kúrò náà, mo ní no time tẹ̀tẹ̀ fi case yẹn sí, mo gbádùn ẹ̀ dáadáa. We will face ourselves.
All right. Now,
Ẹ gbọ́, ẹ mo rẹ̀ sẹ́kì stop ni. So So that is the old stuff.
No.
That is the pressure that they are trying to put up. Unfortunately, Nigerians, torí mi ò fẹ́ máa lẹ́nu, mo fi Ọlọ́run bá búra. Mohbad is going to get justice. Like I said the other time, mo wá sórí bí, apart from writing to the president, I sent it to some of the members of the Governor's Advisory Council. Bóyá Babájídé Sanwó-Olú nìkan ni mi rí send sí. I sent to a sizable number of them, sent to the special adviser to the president and all of them. Mo dẹ̀ tún publish ẹ̀ sínú Vanguard newspaper. Tẹ́ bá lọ wo April 25, ẹ̀ bá ń bẹ̀. Tẹ́ bá rí pé ó tally pẹ̀lú kinní kan 2 weeks, I put it there. So many public media houses want to publish it. Mo dẹ̀ tún pariwo, which was the same thing I did at the Nigerian embassy. Ambassador to UK is the annex of Aso Rock.
Bí White House ṣe wà yẹn, American Embassy l'Ékòó direct ó report sí White House ni. And I've been there to do that, and I mo ti sọ fún wọn pé in the next 2 weeks, if I don't hear anything again, I will still go back again and now start my own full protest. So at the end of the day, bóyá ọ̀nà ti pè àwọn o, bàbá náà bẹ̀rẹ̀ sí fi mí ṣe yẹ̀yẹ́. Ó tún yà mí lẹ́nu pé tó bá tiẹ̀ wá pè yín, tèmi bá pariwo pé kó ṣe ìwádìí yẹn dáadáa, ẹ̀yin tẹ lẹ́bọ lẹ́rù lọ́ba pé wọ́n ní pè mí mọ́. Bàbá tún fi mí ṣe yẹ̀yẹ́ pé wọ́n pè mí, àwọn lọ́ pè. Ṣé ńgbà tẹ bá fẹ́ pín ogún Mohbad náà, ṣọ́ máa tún pè mí náà ni? Ẹ̀yin ló lè máa pè fúnra àwọn nǹkan bẹ́ẹ̀. Èmi ti ṣe ìwọ̀n tèmi lè ṣe. Where I see that nothing is done, I will pursue it to the logical end. But trust me, justice for Mohbad is coming. Kò dẹ̀ ń ṣe irú àwọn eléyìí lè máa sá fún, but because èèyàn kì í ohun tó wà nílẹ̀ yẹn, mi ì lè gba clearance fún ọmọ mi kí wọ́n á ní mo fẹ́ lọ wọnú pápẹ́ tó délẹ̀ fún mi. Tí má ní máa jáde, tí n bá jáde ńkọ́? I will go and put the child in Calvary. Then pápẹ́ tẹ wá délẹ̀ yẹn, that's tẹ bá yẹ kó tiẹ̀ tún máa exist, kí n bá máa fi dé padà. Ẹ lọ tí n bá máa fi padà sí Nàìjíríà sí ẹni pé ogun wọn ìṣòkòtò àti máa bọ̀ gbọ́ndì wọn, nọ́mbà máa padà bá wọn. So for you all to know that
Wọ́n máa padà mọ́, wọ́n máa padà mọ́ lára.
Wọ́n máa mọ̀ lára bàbá. Bẹ́ẹ̀ ṣe dúró yìí, bẹ́ẹ̀ ṣe dúró yìí, bàbá, mo fọlọ́ bàbúrà, ẹ lọ kọ́lẹ̀. When they will celebrate you, some of them, inú wọn bóyá yìí máa wà nínú àárẹ̀ àbí inú ẹ̀wọ̀n lọ́ba wà, because standing for justice, tẹ̀bá rò pé bóyá it's gonna be an easy ride, kò ń ṣe nǹkan tó yàn máa akọ máa ṣe, ó máa la nǹkan, ẹ máa là kọ́kọ́ já. Sacrifices will be made because ọkọ̀ yẹn ti ń lọ sí selective and injustice. Kẹ́ tó lè redirect ship yẹn padà, ẹ dẹ̀ máa wọn tó dáwọ́ jọ tó fi ń ti lọ sọ́nà ọbẹ̀ yẹn, kò ń ṣe àwọn èèyàn kékeré, gbogbo wọn ti pa ọ́ pọ̀ lórí ẹ̀, nǹkan ti lọ lábẹ́. And for us to redirect it back, a lot of steps will be taken, a lot of risk will have to be taken, and trust me, Calvary is coming. Mohbad is going to get justice. And mark my word, he will get justice.
All right. Thank you very much.
Ah.
Ẹ bá tẹ̀lé, ẹ bá appreciate Yomi. Ẹ bá show appreciation.
Ṣẹ́rí, mo máa ń sọ fún yín, ẹ̀yin commenters, tó òdodo ọ̀rọ̀ bá ti ń lọ lọ́wọ́, tó bá ti mọ̀ pé o ò fẹ́ ní àǹfààní láti máa comment lọ, èmi ò ní block yín. Tó bá mọ̀ pé o ò fẹ́ ní àǹfààní láti comment méjì mẹ́ta, má comment rubbish pẹ̀lú ọ̀rọ̀ tí Mr. Yomi ń bẹ́nu lé, ìtorí pé ẹ̀yẹ ẹgbẹ́ olóṣó comment rubbish kò jẹ́ mute, ò ní lè comment mí mọ́ ní throughout the ní. So that just it. Tí mi ò bá ti wà busy, tí mo wà less busy, tí mo rí comment yín, comment rubbish kí n mute ẹ.
That is how you will be celebrated. Olórí ẹbí, that is how you will be celebrated. Thank you. Ẹ ṣé gan-an. Má gbára lé wọn. Ẹ̀kún máa sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ ni. Ìjọ́ òní bẹ́ẹ̀ de yín náà.
Ah, àná mà ní.
Ẹ̀wọ̀n á kí wọn tó bá jáàná náà ni àti kí wọn lánàá.
Ẹ bá lè dúpẹ́ in advance àwọn tèmi ní UK, my fans, torí èmi mọ̀ pé mo ní àwọn fans internationally. Local nìkan mo rò bóyá mo ní, but àwọn international fans fẹ́ celebrate mi lénìí nílùú London.
Ìyẹn ni tí ò ní fame.
Tí mi ò ní frame, mọ̀ pé mo ní frame dé London bí, so wọ́n fẹ́ celebrate mi lénìí. So, Angel Promotions, òun ló ṣagbátẹrù ẹ̀.
Ah, Angel.
But èmi rò pé Nàìjíríà nìkan ni fame yín dé nínà.
Àti ẹ̀sùn màá sùn Angel, màá sùn Angel.
Ah, ẹ jọ, ẹ jèbùrẹ́ o, ẹ jèbùrẹ́ o.
Ah, Angel. Ah, Angel, èèyàn mi lé Angel.
Ok, àgbàtẹ́lẹ̀ máa sún Angel ni ó ní ẹ jèbùrẹ́ o.
Ó máa sún ẹ̀, kò sọ fún mi ni.
Ah, ó máa sọ fún yín, kò tí pẹ́. Alẹ́ yìí sì ni ó yà sọ fún yín.
Lálẹ́ yìí.
Ẹ báwo rí?
Táwọn èèyàn mi ti ń dágbére ń bíbá, àwọn èèyàn mi mà ti ń dágbére páwọn lọ sí party Yomi.
Ẹ kò wá sọ fún yín.
Ah, látànà lọ ti ń dágbére fún mi.
Can you imagine? Can you imagine? Ẹ má bínú.
Ti ń dágbére. Láti gbogbo àwọn fans mi tó wà ní UK náà ti pè mí.
Ah, ọba Angel máa pè yín, màá ní kó pè yín personally after show. I apologize.
Ah, Angel Promotion. Hey.
Ó yẹ, ẹ ṣáà bá mi dúpẹ́ lọ́wọ́ Angel Promotion.
Tó bá yẹ kó dẹ̀ sọ fún mi, màá ti sọ lórí show, màá ti fún ní support. Mo máa ń fún support dáadáa.
Ah, ọkọ̀ wa ti fò
Tó bá fẹ́ ṣe tó máa gbà lọ́wọ́ ẹ̀dọ́gbọ̀n mi ni.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ̀jọ̀ nítorí Ọlọ́run. So
Ẹ mọ̀ pé nígbà tí mo ṣe ń ṣe promoter, jọ ń ṣiṣẹ́ papọ̀ ni.
Yeah. Kò sí wàhálà bá mi.
All right.
Okay, thank you.
Wọ́n sàmì máa bá ṣe lọ kẹ́kọ̀ọ́ wọ́n mọ̀ lára láìpẹ́, wọ́n á mọ̀ lára.
Yeah, good luck to you. Má gbára lé wọn, happy birthday o.
Tó bá di ti ní justice, ẹ fọkànbalẹ̀ jáde, mi ò lè fún yín lófo. Tí ǹjẹ́ ti kọjá.
Lágbára Ọlọ́run. Lágbára Ọlọ́run.
Ẹjà lẹ́nu, ẹjà ṣe bí Ọlọ́run.
Abiola,